Bá a ṣe lè lo àwòrán dẹ̀mí láti fi ṣàlàyé àwọn nǹkan tó wà lóòótọ́ náà la lè lò ó láti fi sọ nípa àwọn nǹkan tí ò sí lójú ayé, láti fi dára wa lára yá. Fún àpẹẹrẹ, ìwé kíkà ìmọ̀ ẹ̀dá oníyè kan lẹ̀ ń wò yìí. Wọ́n hun àwòrán àwọn átọ́ọ̀mù láti fi jọ bí wọ́n ṣe rí lójú ayé kí àwọn akẹ́kọ̀ọ́ lè gbọ́ àgbọ́yé ẹ̀kọ́ tá à ń kọ́ wọn. Wọ́n á sì tún máa sọ àwọn àwòrán yìí di àwòrán dẹ̀mí bákan náà láti jẹ́ káwọn akẹ́kọ̀ọ́ gbàgbọ́yé ẹ̀kọ́ wọn ní kíkún. Ṣùgbọ́n ṣá o, ìdálárayá lásán làwọn ẹranko oníná lẹ́nu tá à ń wò nínú àwọn àgbéléwò. Bákan náà lọ̀rọ̀ ṣe rí fún ẹṣin oníwo kan. Kò sí ẹṣin kankan lójú ayé tó níwo kan. Kò sẹ́rìí fúnrú ẹṣin bẹ́ẹ̀. Ìdálárayá lásán làwòrán dẹ̀mí ẹṣin oníwo kan wà fún. Ṣùgbọ́n ṣá o, ẹranko kan wà tá à ń pè ní ọba aláǹgbá táwọn òyìnbó ń pè ní Komodo dragon. Ẹ wo àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹranko yìí lójú ewé àròjinlẹ̀ lórí Facebook.